Ẹ káàsán o. Mo ti ń kí gbogbo àwa ọmọ Odùduwà, ọmọ odù tó dá ìwà tí a fi ń pè wá ní ọmọlúàbí, tí àdàrípè rẹ̀ ń jẹ́ Yorùbá, gbogbo ọmọ Yorùbá nílé lóko, láti Èkó ilé bẹ̀rẹ̀ tó fi dé Ògùn, tó kúrò lógùn tó dé Ọ̀yọ́, tó dé Ọ̀yọ́ tó dé Ọ̀ṣun, Ọ̀ṣun tó Èkìtì, Èkìtì tó Oǹdó, Oǹdó tó Kogi, Kogi tó Kwara State, èròjà Yorùbá, ọwọ́jà Yorùbá tó rìn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tó dé Delta, tó dé Kogi. Gbogbo ẹ̀yin ọmọ aládé pátápátá ni mo kí. Yóò sì dára fún yín, ojú òní tì yín. Lákọ̀ọ́kọ́ náà, mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa, bàbá tó ṣe fi yangàn. Mo kí yín lórúkọ bàbá yìí. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo yín. Ojú yìí ti ná alẹ́, ojú òní tì yín. Ẹ ti jí sáyé lénìí. Ẹni bá péré yín níbi ọ̀run kó máa nárú wọn lẹ́gba. Àánú Ọlọ́run tó pọ̀ nínú agbára rẹ̀ yóò máa bá yín lò. Mo kí yín lórúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, májàsọ́lá títí wa, ààrẹ Aníyèkáyé of Yorùbá land, ààrẹ Jagunmólú of Yorùbá land, ààrẹ Akéwèjẹ of Yorùbá land, ààrẹ akọni Oòduà of Yorùbá land, yes, Alápàjí one of Yorùbá land, Ọ̀nkú Èbù. Mo kí yín lórúkọ májàsọ́lá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣe bẹ́ẹ̀ tí ń wọlé. Níbi tí ọ̀rọ̀ wa dé yìí, ọ̀rọ̀ wa nílò ìfúnrasí. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí kọ́kọ́ pé àwọn bàbá wa religion leaders, bàbá mi Pastor Ṣẹ́gun Adébáyọ̀. Nígbà ayé Buhari lẹ ti jáde síta, lẹ ṣó ẹ fi hàn pé lóòótọ́ ojúlówó ọmọ Yorùbá ni yín, ẹ dẹ̀ fẹ́ kí ìran Yorùbá ó jìyà. Bàbá mi Nasiru, mi ò, I did not condemn you, sir, bí àwọn kan ṣe ń pè ṣe gbọ́ mi, àti gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run pátápátá pátápátá. Àkókò rèé tó yẹ kẹ́ ẹ pèpè àlàáfíà fún ìran Yorùbá. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó bá jẹ́ ọmọ Yorùbá, tó mọ̀ pé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ìgbé ayé tí Ọlọ́run tó dá wa tó kọ́ mọ́ wa láti gbé. Gbogbo ẹ̀yin bàbá mi nínú iṣẹ́ ìránṣẹ́ tó nígbàgbọ́, mò ń bọ̀ lọ́dọ̀ àwọn kiri mùsùlùmí, màá dọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹ̀yin bàbá wa onígbàgbọ́ tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ mọ̀ wípé ìgbé ayé tí Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́ kì í ṣe inú dídùn Ọlọ́run, pé inú Ọlọ́run gan ò dùn sí ohun tí ọmọ Yorùbá ń tà ń là kọjá lọ́wọ́. Àkókò rẹ̀ tó yẹ kẹ́ ẹ kéde ọdún ìtúsílẹ̀ fún ìran Yorùbá, kẹ́ ẹ kéde àwẹ̀, kẹ́ ẹ kéde àdúrà. Àwọn bàbá wa kan ti wà látòrí ẹ̀ látọjọ́ Monday ìní ni wọ́n á fi gígùn tí wọ́n ti ń gbàdúrà pé aburú kan ò gbẹ́dọ̀ ṣe ọmọ Adéyẹmọ, aburú kan ò gbẹ́dọ̀ ṣe bàbá Akíntóyè, torí wọ́n ní ìran rere sí ìran Yorùbá. Wọ́n fi gígùn lénìí, wọ́n ní tó bá tún dọjọ́ Friday, wọ́n á tún wọnú ìṣọ́ òru lọ. Mo pe gbogbo ẹ̀yin bàbá wa wòlíì, bàbá Akíntóyè, mo fẹ́ kọ, ẹ má bẹ̀rẹ̀, tí mistake bá wà mí, I will correct it. Mo pe gbogbo ẹ̀yin bàbá wa wòlíì, wòlíì pátápátápátá, tẹ́ ẹ jọmọ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé ohun tó ń bọ̀ lẹ̀ yìí, ohun tó jà rìnrìn lẹ̀ yìí, ó kàn yín, ó kàn yín o. Ẹ má sọ pé bámúbámú lẹ yó, ẹ̀yin ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ bá wa wojú, ẹ bá wa wá ojú Olúwa. Àwọn bàbá wa kan ti kéde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ní ọ̀túnla, today is Wednesday, pé nínú ilé ìjọsìn wọn, àwọn máa gbóhùn àdúrà sókè fún ọmọ Adéyẹmọ, torí òun nìkan ló dúró gẹ́gẹ́ bí òpó tí ìran Fúlàní bẹ̀rù ní ilẹ̀ Yorùbá, pé Olúwa, aburú ò gbẹ́dọ̀ ṣe é. Òun àti bàbá Akíntóyè pẹ̀lú àwọn ìsọ̀gbé wọn náà jáde wípé ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́ kò nínú ìgbèkùn.
Pé ìran Yorùbá ò gbẹ́dọ̀ kú sínú oko ẹrú. Ẹ̀yin bàbá mi, wòlíì, pastor, evangelist, bí mo ṣe máa sọ pé mo kéré láti máa ka Bíbélì létí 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 yín, ṣùgbọ́n màá tún mú yín lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Nínú Bíbélì, ìlú kan wà tẹ́ ẹ mọ̀ dáadáa ni. Ọba ìlú márùn kan ló gbógun tì wọ́n, tó fẹ́ wá kó wọn lẹ́rú. Bí Fúlàní ṣe ń kó, bó ṣe ń fìyà jẹ Yorùbá lénìí, tí wọ́n fẹ́ kó ìran Yorùbá lẹ́rú. Ẹ mọ̀ pé wọ́n ti gba Kwara lọ́wọ́ wa ṣá. It is abomination kí ọba Ìlọrin máa jẹ́ emir. What is the meaning of emir in Yorùbá land? Àwọn ọba márùn yẹn ti gbìmọ̀ pọ̀, wọ́n kọ lẹ́tà sí ọba ìlú náà pé àwọn ń bọ̀. Ọba náà wá péjọ, ó pe àwọn wòlíì, wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wojú Olúwa pé, Olúwa, ogun yìí ò gbẹ́dọ̀ borí wa. Olúwa, torí pé a ní ọ ní Ọlọ́run. Olúwa, torí pé ìwọ ló ṣẹ̀dá wa. Olúwa, ìwọ ló gbìn wá sórí ilẹ̀ yìí. Kì í ṣe pé àwọn bàbá wa fún ẹ ní àbẹ̀tẹ́lẹ̀ kó tó fún wọn ní ilẹ̀ yìí. Ó wu ìwọ Ọlọ́run ló gbìn wá sórí ilẹ̀ yìí. Níbi tí wọ́n ti gbàdúrà lọ́wọ́, tí wọ́n ti ké pe Olódùmarè, Bíbélì wípé Ọlọ́run ránṣẹ́ sí wọn sà pé, ẹ wá o, ẹ̀yin kábíyèsí, báyìí lolúwa wí, sọ fún ìwọ àwọn àti àwọn ènìyàn rẹ yìí, ẹ lọ wá àwọn tó bá mọ orin kíkọ dáadáa, ẹ lọ wá àwọn tó bá mọ àtẹ́wọ́ pa dáadáa, àwọn tó bá mọ ijó jó dáadáa, àtàwọn tó bá mọ ìlù lúlù dáadáa, pé tó bá ti di ọjọ́ báyìí, ẹ jáde síta, kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀, kẹ́ ẹ máa jó káàkiri. Ẹ gbọ́, ṣé ọ̀rọ̀ yóò rí bákan létí yín? Ogun ń bọ̀. Wòlíì wá sọ fún wọn pé báyìí lolúwa wí, ẹ jáde. Nígbà tó ké pe Olúwa ni o, tó wá ojú Olúwa. Bí àwọn ṣe jáde síta tán ń jó tán ń yọ̀, Ọlọ́run dẹ̀ yan ogun ẹ̀yìn tí ogun tó dúró tì wọ́n. Ọlọ́run tó ṣe ti gbàánì náà lọ́lọ́run tó ọ̀rọ̀ Ọlọ́run ti sí i. Ọlọ́run yẹn sì wà láàyè. Kò yẹ ká ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wòlíì ní ilẹ̀ Yorùbá kí ìran Yorùbá wà nínú ìgbèkùn, kẹ́ má lè bá wa wojú Olúwa. Kò yẹ kí irú ìran yẹn bẹ́ẹ̀ yọ jáde. Ọba ọ̀pábídà sọ́bídìrẹ́ lọ́lọ́dùmarè, ká má lè ké polúwa. Tí àwa tá a jọmọ yín bá lè jáde síta pé aburú kan ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho, aburú kan ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ sí bàbá Akíntóyè, gbogbo àwọn tó dìde pé ìran Yorùbá gbẹ́dọ̀ bọ́ kó nínú ìgbèkùn, aburú ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn. Ẹ má dákẹ́, ẹ má wò wá ràn. Ohun tó kẹ́nìyàn kan lẹ́nìí, ó lè dọ̀la kó wá lẹ́kọ̀ọ́ ẹlòmíì. It is abomination. Àwa tá à ń pè ìpè fún ìran Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá in our land, ká máa pè wá pé we are training terrorists, and we say no. Ọmọ Ìgbòho tó wà lẹ́kìtì, we are not a terrorist. Àwọn ọmọ Ìgbòho tó wà l'Ondo State, they are not a terrorist. Àwọn ọmọ Ìgbòho tó wà ní Kogi, we are not a terrorist. Àwọn ọmọ Ìgbòho tó wà ní Kwara, we are not a terrorist. Àwọn ọmọ Ìgbòho tó wà ní Ọ̀ṣun, we are not a terrorist. Àwọn ọmọ Ìgbòho tó wà ní Ọ̀yọ́, we are not a terrorist. Ọmọ Ìgbòho tó wà ní Ògùn, we are not a terrorist. Àwọn ọmọ Ìgbòho tó wà ní Èkó, we are not a terrorist. But we want to wage war against the terrorists that terrorize our land. Alẹ́ dáràn lọ́wọ́ mi lọ́wọ́ òyìnbó. The terrorists tí wọ́n ní ibi tó kù wọ́n kù láti gbà. Mo sọ fún yín, mo ní rally tẹ́ ṣe yìí, ó máa sọ̀rọ̀ jáde. Ẹ wo flag tẹ́ gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ ní flag Russia ni. They are deceiving us. That is the flag of Arewa. Flag títí wọn nìyẹn náà gbé jáde. So ẹ̀yin bàbá wa wòlíì, the apostle, Apostolic Church, bàbá Redeem, tẹ́ ẹ bá ní kò ní kàn yín, you have a private jet tẹ́ ẹ lè fi gbé àwọn ọmọ yín, ẹbí yín. Ẹ rántí àwọn ọmọ ìjọ tẹ́ ń gbàdúrà fún.
Gbogbo Redeem ò lè gba inú private jet yín o. Bàbá Mountain of Fire, ẹ flashback kẹ́ ẹ lọ sí ìlú yín. Ó máa kàn wọ́n tí ẹ bá tètè dìde. Bàbá tẹ̀ ti sá lọ sí London, tẹ̀ bíyá Canada ni Bàbá Kúmúyì. But I use the opportunity to call the Deeper Life pastors, all the Pentecostal church, Bàbá Winner Chapel, ẹ wá sómù àná. The way they are, the Fulani do with your people there. Ẹ gbóhùn àdúrà sókè, ẹ organize, ẹ pé ọjọ́ kan ní ọjọ́ àdúrà ní ilẹ̀ Yorùbá. Àwọn kan ti mú ọjọ́ Friday yìí pé àwọn fẹ́ ké pe ojú, àwọn fẹ́ ké pe Olúwa. Ìran yẹn ò gbẹ́dọ̀ ṣẹ́. Tí wọ́n bá pa Sunday Ìgbòho lẹ́nu mọ́, we are in trouble. Ìran yẹn ò gbẹ́dọ̀ ṣẹ́. Ẹ̀yin wòlíì, bàbá mi Nasiru, bàbá mi Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀, ẹ dìde. Prophet Samuel Olúwalọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Mo ti pẹ́ tí mo ti ń sọ, not individual ló ń lo ló nílò deliverance. Kì í ṣe àwa la nílò deliverance, ilẹ̀ wa ló nílò deliverance. Sà, tí ilẹ̀ wa bá ti lè gba òmìnira, àwa tá a wà lórí ilẹ̀ náà máa gba òmìnira. Inú mi dùn, majority of you tí mo ń dárúkọ yẹ lẹ́yìn bàbá mi yẹ lẹ ti travel dáadáa. Òyìnbó mélòó ló ṣe deliverance torí pé ilẹ̀ wọn ti gba òmìnira? Bẹ́ẹ̀ dé Canada, wọ́n á tẹ̀sán fún mi pé time na money. Àwọn mélòó nínú wọn ló lórí ọ̀fẹ́ láti lọ́ọ́ máa ṣe deliverance? It is because our land in bondage. Sà, tí ilẹ̀ wa bá ti gba òmìnira, iṣẹ́ ìránṣẹ́ yín máa rọrùn fún yín láti ṣe. Ẹ dìde, ẹ dìde o. Nǹkan kan ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ sí Sunday Ìgbòho. Ẹ lè ké pe Ọlọ́run kọ́lọ́run kó yí ìran yẹn padà. Ọba ọ̀pábídà sọ́bídíré ni. Yes, bẹ́ẹ̀ ni ó ní búburú kan kì yóò ṣubú lù yín, bẹ́ẹ̀ ni àrùn karùn kan kì yóò ṣe kíni. Ó kọ́ nínú ìwé kan, ó ní àwọn tí wọ́n porúkọ mi mọ́, tí wọ́n bá lè rẹra wọn sílẹ̀, tí wọ́n bá wá ojú mi, èmi yóò wọlé wọn sàn. Ẹ jẹ́ ká rẹra wa sílẹ̀ níwájú Olúwa. Ẹ̀yin bàbá yẹn náà lẹ́ lè ṣe é. Ogun Fúlàní ń jà wá, ogun òṣèlú ń jà wá, ogun òṣèlú ń jà wá. Àwọn tó pera wọn lọ́lọ́ṣèlú, they are jẹgúdújẹrás. They are not like this before. So in a spiritual way, ẹ̀yin pásítọ̀ wa, ẹ dìde. Iṣẹ́ tọ́lọ́run rán yín nìyẹn. Ẹ̀mí Olúwa ń bẹ lára mi tí ẹ máa ń kà fún wa láti kéde ọdún ìtúsílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ dìde. Iṣẹ́ tọ́lọ́run rán yín rèé. Ìran Yorùbá wà nínú ìgbèkùn. Ẹni tó tún jáde síta, yes, we know that Sunday Igboho will have enemy. Bàbá Akíntóyè ooo, those people are professor together. Àwọn tó gbé bàbá dìde ìgbà yẹn lọ tọrọ pé bàbá náà máa bá wọn gba brown envelope, tí bàbá ní, "No, let us deliver our people." Bàbá ti di ọ̀tá wọn. And this is the reason tí Olúwa gbẹ́dọ̀ gbọ́wọ́ ẹ̀yin bàbá yìí ṣiṣẹ́. Ẹ̀yin pásítọ̀ CAC, ẹ̀yin ọmọ Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, ẹ̀yin ọmọ bàbá Timothy Ọbádáre, bàbá Àkàndélẹ́dẹ, bàbá Ọlọ́wẹ̀rẹ́, ẹ dìde, ẹ dìde. Ní àkókò yìí la fẹ́ rí i pé lóòótọ́, bóyá lóòótọ́ àti lódodo lọ́lọ́run pè yín. Ní àkókò yìí la fẹ́ rí. Ẹ ké pe Olúwa behalf of the Yorùbá race. Ẹ ké pe Olúwa, ẹ̀yin pastors, ẹ̀yin prophetess, ẹ̀yin prophetess, ẹ̀yin prophets. Ẹ ké pe Olúwa, the evangelist, the bishop, the deacon, archbishop. Ẹ ké pe Olúwa.
Ara ní Yorùbá, ara ní Yorùbá. Yes, ó ní tí ẹ bá nígbàgbọ́ bí hóró mustadi, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ìyẹn ni wípé ẹ̀yin ní ẹ̀yin bàbá ìnàlẹ̀ tó wá sọ fún wa pé aládùúrà lọ̀gá ríran. Ìyẹn ni wípé ìran tó bá jáde, àdúrà lè yí padà. Ẹ̀kọ́ tó ẹ̀kọ́ wa nìyẹn sà, táwa dẹ̀ mú lòdì ní. Ìran lè jáde látọ̀dọ̀ Ọlọ́run wa. Ìran tó bá dẹ̀ jáde látọ̀dọ̀ Ọlọ́run wa, Bíbélì wípé àṣírí ìkọ̀kọ̀ ń bẹ pẹ̀lú àṣírí Olúwa, ó ń bẹ pẹ̀lú àwọn títí rẹ̀. Àṣírí ìkọ̀kọ̀ ó wá wà pẹ̀lú Ọlọ́run. Tí ìran bá jáde, àṣírí ìkọ̀kọ̀, plan Fúlàní lórí Yorùbá, plan àwọn adarandaran, plan Boko Haram, plan àwọn ọ̀jẹ̀lú, Ọlọ́run lè gbẹnu yín tú síta pé ẹni báyìí báyìí, wọ́n ń dọdẹ o, wọ́n ń dọdẹ Sunday Ìgbòho o, wọ́n ń dọdẹ bàbá Akíntóyè o, gbogbo ẹ̀yin tẹ́ ṣe Yorùbá lè ṣẹ̀yẹ, wọ́n ń dọdẹ yín o. Àṣírí ìkọ̀kọ̀ lọ́lọ́run gbẹnu yín sọ síta. With prayer we can, a lè wó ogun yẹn palẹ̀. Ẹ dìde, ẹ̀yin lẹ sọ fún wa o. Lára ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ wa ni pé aládùà lọ̀gá ríran, aládùúrà lọ̀gá ríran. Èmi àti bàbá mi kan sọ̀rọ̀ kan lánàá, ṣé àná ni àbí ìjẹta? Ìjẹta. Mo ní sà, tó bá ríran sí ìyàn kó máa kọ́lé, tí ò bá gbàdúrà dáadáa, kò ní rí lẹ̀ ńkọ́. Tó bá ríran sí ìyàn kó máa ra mọ́tò, tí ò bá gbàdúrà dáadáa, kò ní rí mọ́tò ọ̀hún rà. Tó bá ríran sí ìyàn pé mo rí ẹ l'Amẹ́ríkà, mo rí ẹ ní Canada ní ìwòyí ọdún tó bọ̀, mo rí ẹ l'Amẹ́ríkà, mo rí ẹ ní Canada sẹ́ẹ̀, tí ò bá gbàdúrà dáadáa, òun náà kàn máa bá wọn ra flag Canada, flag Amẹ́ríkà ní Nàìjíríà bíbá ẹni, kò ní gbóòórùn Amẹ́ríkà tí ò bá gbàdúrà. Àdúrà, àdúrà, àdúrà ó ní agbára. Àdúrà máa ń wóbi gíga palẹ̀, àdúrà máa ń yí ìran padà. Ẹ dìde, ẹ̀yin bàbá yìí, ẹ̀yin pastors, ẹ má bínú, èyí ẹ̀yin tí mo borúkọ yín nìyẹn. Bàbá Adébóyè, mo gbé mo rí pé 72 years of Redeem ẹ̀ ń ṣe. Not every member ló wà okay, not every member ló ní good home. This is time, let us deliver our land. Yorùbá land in bondage. Ẹ bá wa ké p'Olúwa lórí ọ̀rọ̀ Yorùbá. Bàbá Adébóyè, Mountain of Fire, bàbá Oyèdépò, bàbá Kúmúyì, ẹ dìde. Bàbá mi Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀, bàbá Nasiru, ẹ dìde, ẹ dìde. Lára iṣẹ́ tọ́lọ́run ọba mi gbé fún yín rèé. This is time for you to show the world that true true God call you. Ẹ̀yin wòlíì CAC, lára ogun tó jalè Yorùbá, CAC lọ́wọ́ ń bẹ̀. Yes, torí ìpìlẹ̀ tí Babalọ́lá gbé lẹ́kọ́lẹ́ wà. The majority of you, you know yourself. But this time around, this is a Yoruba race. This is a Yoruba race. This is a Yoruba race. Ẹ̀yin bàbá wa nínú CAC, ohun tí àwọn kan nínú àwọn àgbà ìṣáájú gbà ní tó bàjẹ́, ẹ̀yin tòde onílé tútò. The Yoruba race, we are bleeding. We are bleeding, and the majority of you know pé eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Tí Ísírẹ́lì bá wà ní ìṣòro, wọn á lọ sábà àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run máa bá wọn wojú Olúwa kógun náà ó dẹ̀ṣẹ́. Ẹ̀yin náà ké pè yín, ẹ ya ọjọ́ kan sọ́tọ̀ fún àwọn ọmọ Yorùbá. We want to have peace in our land. Abomination ni káwọn èèyàn kan cross omi wá sísàlẹ̀ wá máa pa ìran Yorùbá nípakúpa. Ẹ̀yin àgbààgbà CAC, ẹ̀yin àgbààgbà wòlíì, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ náà kàn yín. Ọ̀rọ̀ náà ṣe kí ni ó kàn yín. The Yorùbá race, we need peace. Àwọn tó tún dìde, tó dìde nínú Yorùbá, tí wọ́n dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ, Tẹ́nìyàn bá rí ìran burúkú sí wọn, ṣe ló yẹ ká máa sábà yín pé no, ìran yìí ò gbẹ́dọ̀ ṣẹ. Bẹ́ẹ̀ bá ṣe gbọ́ ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí wojú Olúwa. Ẹ dìde o. This is part of the assignment that God give to you, sir. Ẹ dìde, ẹ organize àdúrà. Àwa tá à ń tẹ̀lé Sunday Igboho will be there. Not only Sunday Igboho, Baba Akintoye, not only Baba Akintoye and Sunday Igboho, the Yorùbá general. Ẹ gbóhùn àdúrà sókè, ẹ gbóhùn àdúrà. Ṣe aláwọn méjèèjì tí mo ń dárúkọ yẹn, tọwọ́ àwọn ọ̀tá bá ti lè tẹ̀ wọ́n, Yorùbá ti mí ìṣe. Àwọn tó pariwo regional government, wọ́n á kàn dára, wọ́n á ṣù wá papọ̀ báyìí, wọ́n á kó wa lé ọwọ́ àwọn ọ̀tá lọ́wọ́ ni. Ẹ gbọ́dọ̀ dìde torí àwọn ọmọ yín ni, torí àrọ́mọdọ́mọ yín. We must have peace in our land. Bíbélì wípé ó ní nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, wọ́n dàbí ẹni tí ń làlá. Kí Olúwa tó dá ìkólọ Síónì padà, wọ́n ṣiṣẹ́, wọ́n gbàdúrà. Ó débì kan, Dáfídì wípé èmi ò ṣe máa kọrin Olúwa ní ilẹ̀ àjòjì, torí ó mọ̀ pé kì í ṣe ilẹ̀ bàbá olówó, oko ẹrú lòún wà. Èmi ò ṣe máa kọrin Olúwa ní ilẹ̀ àjòjì. Yorùbá ti wà nínú ìgbèkùn. Tá a bá ké pe àwọn olóṣèlú, táwọn olóṣèlú ò bá lè dá wa lóhùn. Tá a bá ké pe àwọn ọba, táwọn ọba bá ní no, àwọn náà ń gba brown envelope lọ́wọ́ àwọn gómìnà, lọ́wọ́ àwọn olóṣèlú, lọ́wọ́ senator, lọ́wọ́ rep. Ṣé ẹ̀yin bàbá wa náà tó gba brown envelope ní? Ẹ má gbàgbé owó ọrẹ, owó ìdámẹ́wàá. Nínú kò sí yẹn la ti ń fún ara pé ètò Ọlọ́run ni ọrẹ àti ìdámẹ́wàá. Ẹ gbẹ́dọ̀ dìde. Ogun ò gbẹ́dọ̀ borí ọmọ Adéyẹmọ, ogun ò gbẹ́dọ̀ borí bàbá Akíntóyè, bẹ́ẹ̀ náà ni ogun ò gbẹ́dọ̀ borí Yorùbá, because the two legend, they stand for the Yorùbá race. They stand for the Yorùbá race. They stand for the Yorùbá race. Àkókò rẹ̀ fẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run, àkókò rẹ̀ fẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run tá à ń wojú ẹ̀, tá à ń wojú yín pé ẹ̀yin ní bàbá wa. Àkókò rẹ̀, ẹ dìde. Àwọn bàbá kan bí mo ṣe, àwọn gan ló pè mí ní ọjọ́ Sunday, mo sì fẹ́ máa fún wọn ní àbọ̀ ohun tí ọmọ Adéyẹmọ ṣe náà, nítorí ẹ̀ gẹ́gẹ́ làwọn fi pè mí pé kí n wá, pé ṣé mi ò gbọ́ ìran tí bàbá wa Násírì rí? Mo ní mo gbọ́ sà. Wọ́n ní àwọn fẹ́ wọnú àdúrà lọ látọjọ́ Monday. Mo ní sà, wàhálà tí mo ṣe sásòkè sásódò hílà hílo, I won't be able to join you. Wọ́n ní kí n má worry, tó bá tún di ọjọ́ Tuesday, tó bá tún di ọjọ́ Wednesday, wọ́n á tún wà ń bẹ̀ lẹ́nìí mọ́jú ọjọ́ Thursday, wọ́n á tún lọ parí ẹ̀ lọ́jọ́ Friday ní ìṣọ́ òru. Kì í ṣe pé ìyà ń jẹ wọ́n náà, kì í ṣe wípé tí Yorùbá bá tòrò àwọn nìkan ló máa jẹ́. No, wọ́n rí wípé ojúṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run tí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ọmọ Yorùbá, ojúṣe tó yẹ kán ṣe tí wọn ò ṣe ní Yorùbá fi kùnà, ní Yorùbá fi jìyà. Tí àwọn bàbá wa 12 kan bá lè dìde pé àwọn fẹ́ wojú Olúwa behalf of the Yorùbá race, behalf of Baba Professor Banji Akintoye, behalf of Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́kìtì, mo mọye prophet tí wà tó wà lẹ́kìtì, mo mọye prophetess tó wà lẹ́kìtì, mo mọye pastor uncountable, mo mọye reverend uncountable, àìmọye orí òkè tí ò ṣeé kà lẹ́kìtì èlò. Kí má wàá sọ ti Oǹdó, kí má wàá sọ ti Kwara, kí má wàá sọ ti Ọ̀ṣun, dé Kogi, dé Ogun State, dé Ọ̀yọ́. Kò yẹ ká lọ́kọ́lé ká tún máa fọwọ́ kó mi. Kò yẹ ká láṣọ ìbora ńlẹ́sà kí òtútù máa pa wá o. It is a bad habit kéènìyàn kan láṣọ lé kó máa rìn hòhò jáde.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ dìde, ẹ dìde. Ara ń ní ọmọ Yorùbá. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ mọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe dìde. Not all of you, I know majority of you did not support it. Nígbà tẹ́ ẹ lọ sí ṣẹlẹ̀ Bọ́lá Ahmed Tinubu lẹ́nu lọ́ngbà yẹn ní fìlà wọn ga gogogogogo. Ẹ Bọ́lá Ahmed must be there. Bọ́lá Ahmed is a choosy one, is a choosy one. Ó ti wọ́ọ̀dù bẹ́ẹ̀ ni ojú wa ti jọ ń rí náà. Tẹ́ ẹ bá lè dìde fún Bọ́lá Ahmed tó wọ̀, ẹ dìde behalf of the Yorùbá race. Ẹ dìde, ara ń ní ọmọ Yorùbá, ara ń ní ọmọ Yorùbá. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, wòlíì lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin evangelist, oníyìn rere, ẹ mú ìyìn rere ayọ̀ yẹ tọ̀ ọmọ Yorùbá wá nípa kíkóra yín jọ sórí òkè. Pray behalf of the Yorùbás, kí ilẹ̀ Yorùbá kó gba ìwòsàn. Tí ilẹ̀ Yorùbá bá lè rí ìwòsàn, ńgbà yẹn níṣẹ́ ìránṣẹ́ yín ló máa rọrùn láti ṣe sà. Bàbá mi wòlíì kan, wọ́n lọ sí Amẹ́ríkà. Nígbà tó dé, tẹ́ wá ń jábọ̀ Amẹ́ríkà fáwa, wọ́n ní ogun fáyà pa Olúwa bí wó Olúwa sọ̀kalẹ̀, pé kò sí lọ́dọ̀ wọn lọ́hùn, kò sí lọ́dọ̀ wọn lọ́hùn. Àjẹgẹ òrìnà rí yàn lọ́hùn. Bó bá lájẹ wàá ṣàjẹ́ títí ẹ jẹ́jẹ́ ni oníkálukú iṣẹ́ náà ń fàdí mẹ́. Tó bá fẹ́ lówó, wàá ṣiṣẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Pọ̀tẹ́lẹ̀ tó ń ja ogun tó ń jà wá, àìmọye àìrú àwa, àìmọye odò tá a ti wẹ̀ lẹ́kọ̀ọ́, Airport Road ní ipa omi pákòtó ní ìkan wà ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, wàá máa wò gbẹ́ lókè báyìí, wàá máa wẹ̀ nísàlẹ̀. Oríṣiríṣi ìwẹ̀ láti wẹ̀. Ogun yẹn náà ò ṣẹ́ náà ni. Because of what? Torí pé ilẹ̀ wa wà nínú ìgbèkùn. Deliverance tẹ́ ń ṣe fáwa individual yẹ, ẹ wá bá wa ṣe fún ilẹ̀ Yorùbá. Kì í ṣe ibi tó yẹ ká wà, kì í ṣe ibi tí adániwáyé dá wa sí, kì í ṣe ibi tí àyànmọ́ Yorùbá wà rèé tó yẹ kó wà ló wà lọ́wọ́lọ́wọ́. So mo ké gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run kàǹkàǹkàǹkà, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run hẹ̀ǹgẹ̀ hẹ̀ǹgẹ̀ hẹ̀ǹgẹ̀, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run the Apostolic, CAC, Kérúbù Séráfù, Celestial, ìjọ aládùúrà, ẹ dìde, ẹ kóra yín papọ̀, ẹ ya ọjọ́ kan sí ọ̀tọ̀ fún ìtura gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ya ọjọ́ kan sí ọ̀tọ̀ fún ìgbédìde Yorùbá. Ó rọrùn láti sọ nǹkan nù. Ẹ gbọ́ mi sà, ó rọrùn láti sọ nǹkan nù, ṣùgbọ́n àti ṣàwárí ẹ̀ ló máa ń lé. Ènìyàn lè mowó sápò, ìgbà tó máa jábọ̀ ẹ̀ ní mọ̀. Nígbà tẹ́ bá kíwọ́ bọ̀, tẹ́ bá rí pé ẹ̀rọ owó yẹ ẹ wá sá padà, ẹ wá bẹ̀rẹ̀ sí wá káàkiri. Ó rọrùn láti sọ nǹkan nù, ṣùgbọ́n láti ṣàwárí ẹ̀ ó lè. Àwọn bàbá wa, ògo yẹn ti bọ́ sọnù lọ́wọ́ wọn tipẹ́tipẹ́. Ó ti bọ́ sọnù láti 1914. Lògo Yorùbá ti bọ́ sọnù, ló ti bọ́ sọ́wọ́ àwọn àjòjì. Wọ́n wá ń lu agbára Yorùbá, wọ́n wá ń lò lé wa lórí. Wọ́n wá ń lu agbára Yorùbá, wọ́n fi jẹ ọmọ Yorùbá níyà. Ẹ dìde, ẹ ṣàwárí ẹ̀. Bẹ́ẹ̀ ni àáké sọnù, igi mú jáde síta. Ire Yorùbá tó sọnù, nípa àdúrà Ọlọ́run lè ṣàwárí ẹ̀. Ọ̀pábídà sọ́bídìrẹ́ ní ìran yẹ ò gbẹ́dọ̀ ṣẹ́. Afàṣẹ náà lé yín lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, wọ́n á ní wọ́n pè wọ́n. Ṣé wọ́n pè wọ́n ni? Ṣé ó yẹ ká pè yín sí ìgbédìde Yorùbá? Ẹ̀yin pásítọ̀, ṣé ó yẹ ká pè yín, ẹ̀yin bàbá wa nínú Olúwa, sí ìgbédìde Yorùbá? It is a question. Àbí kí n sọ wípé bí ara ṣe ń ní Yorùbá, ó dùn mọ́ yín inú? Ṣé bí ìnira bó ṣe ń ja Yorùbá lọ́wọ́lọ́wọ́, tọmọ ń kàwé, tọmọ òríṣẹ́ ṣe, ṣó dùn mọ́ yín inú?
Àwọn tó dẹ̀ jẹ́ pé nínú hílàhílò in that pé Olúwa ń fẹ́ onídúdú àtọlọ́rẹ́, ẹ gbẹ́dọ̀ dìde sí ọ̀rọ̀ Yorùbá. Ẹ gbẹ́dọ̀ dìde sí ọ̀rọ̀ Yorùbá sà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ṣara yín jọ, tẹ́ pé 12, tẹ́ ẹ̀ dúró nídúró pé kí ó dìgbà táwa yìí bá ké pè yìí kẹ́ tó dá wa lóhùn, tí ẹ mọ̀ pé ara òrokùn, ara òró ẹdìyẹ Yorùbá, tí ẹ dìde, tẹ́ ẹ gbé ìpè yẹn jáde pé ní ìgbà tí ẹ gbọ́ ìran yẹn láti ọjọ́ Sunday tí ẹ̀yin ti gbọ́ tó ti send ẹ̀ sí yín, you are not happy with it, pé ó ṣe wá jẹ́ èèyàn kan nínú gbogbo akọni tán náà wà nílẹ̀ Yorùbá, èèyàn kan tó tún wá dìde. Olúwa, kí ló dé? Ṣé ẹ̀ṣẹ̀ wa ló tó bẹ́ẹ̀? Ṣé ìjìyà wa náà ni? Ṣé lóòótọ́ àwọn bàbá wa jẹ èso àjàrà, eyín tó ń kà wá ọmọ láti 2000, láti 1914, ṣé kò tí ì tó kó dópin ni pé àwọn fẹ́ lọ wojú Olúwa lé lórí, pé àwọn máa ṣe bíríbírí ọjọ́ 3, tó bá di Friday wọn á lọ parí ẹ̀, oníkálukú á lọ parí ẹ̀ sínú ṣọ́ọ̀ṣì ẹ̀ fún ìṣọ́ òru? Yóò dára fún yín, ojú òní tì yín o. Ẹ rí àánú gbàsà, àmì òróró yín ò ní dry, bẹ́ẹ̀ ni kólòbó ìyẹ̀fun yín ò ní ṣòfò. Ẹ ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́. Àwa mọ̀ lóore tí ẹ̀yin bàbá wa nínú Olúwa kan bá lè dìde, tí ẹ rí pé ìgbé ayé tí Yorùbá ń gbé kò tẹ́ yín lọ́rùn, tí ẹ wá rí pé ẹni tó dìde tó ń jà biribiribiri yìí, èèrà ò gbẹ́dọ̀ rìn, aburú ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ sí, bẹ́ẹ̀ ni orí ò gbẹ́dọ̀ fọ́, ẹ̀dọ̀ ẹ̀dọ̀ gan ò gbẹ́dọ̀ yọ lẹ́nu ìyá ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, tẹ́ ẹ dìde. Bàbá kan tiẹ̀ pè mí, ó ní mo fi Ọlọ́run tó láyé àti ọ̀run ṣe ẹlẹ́rìí, ìrankíran ò ní ṣẹ lórí ọmọ Adéyẹmọ. Ó ní mo fi Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó ní mo fi ṣe ẹ̀rí, àyàfi tó ń bá fi ìmí kún iṣẹ́ tó pè òun sí. Ó ní orí lásán kò ní fọ́ ọmọ Adéyẹmọ, pé iṣẹ́ tọ́lọ́run ọba òun gbé fún, ó ní láyọ̀ àti àlàáfíà ni ó jẹ́ dí òpin. Ẹ ṣé bàbá, ojú òní tì yín. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tó kù, ẹ jẹ́ á dìde, ilẹ̀ wa ń ṣàìsàn. Ẹ̀yin bàbá yìí, ẹ dìde, ilẹ̀ wa ń ṣàìsàn. Orúkọ kan tí a fún ìran Yorùbá lénìí tí Fúlàní bẹ̀rù, òun náà ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìran yìí ò gbẹ́dọ̀ ṣẹ lé ọmọ Adéyẹmọ lórí. Ẹ̀yin bàbá mi àáfàá, ẹ̀yin sheik, ẹ̀yin dàdáni, ẹ̀yin imam, this is time for you to unite. Ní àtètèkọ́ṣe, àwọn bàbá wa ò jàjà ẹ̀sìn. Lára ìjà ẹ̀sìn, eléyìí ló superior jù, eléyìí ló superior jù, náà fi wọ àárín wa tó fi gba Ìlọrin lọ́wọ́ wa. And this is time for us ká ké pe Ọlọ́run. Àní kẹ́yìn bàbá jáde síta, ẹ bá wa wá ojú Olúwa. Ìrankíran ò gbẹ́dọ̀ ṣẹ lórí ọmọ Adéyẹmọ. Àyà lẹfẹ́ fà ní, àlùkùránì lẹfẹ́ ké ní, àdìsí lẹfẹ́ lò ní, ìmọ̀ ọ̀tá lórí ọmọ Adéyẹmọ, lórí Sunday Ìgbòho kò gbẹ́dọ̀ ṣẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ Yorùbá gidi ni yín, tẹ̀dẹ̀ ń fẹ́ àlàáfíà fún ìran Yorùbá sáà, tẹ́yìn bá jẹ́ imam, ìyá ọ̀sọ́ pé ọmọ yín máa di imam lọ́la o. Tẹ́ ẹ bá lówó lónìí, assurance pé ọmọ yín máa dolówó lówó lọ́la. Tí ìyá Nàìjíríà bá kàn yín lénìí, assurance pé kò ní kan ọmọ yín lọ́jọ́ ọ̀la kò sí o. The Yorùbá, we are bleeding. Ẹ bá wa wojú Olúwa, ẹ bá wa gbé ètò àdúrà kalẹ̀ pé Adéyẹmọ tọ́lọ́run Tí ìwọ Ọlọ́run gbé dìde yìí kò gbẹ́dọ̀ kú sọ́nà bí èéfín, nǹkan ò gbẹ́dọ̀ ṣe é, ìmọ̀kímọ̀ ò gbẹ́dọ̀ jọ lórí ẹ̀, èròkérò ò gbẹ́dọ̀ jọ lórí ọmọ Adéyẹmọ. Bí Ọlọ́run bá ṣe fi sí yín lọ́kàn, ẹ bá wa gbàdúrà bẹ́ẹ̀. Ẹ ya ọjọ́ kan sọ́tọ̀, ẹ̀yin mùmí ní òdodo. Mo wà nínú gúrùpù kan, both Muslim, Christian, ìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ kóra wọn papọ̀, wọ́n á máa gbàdúrà torí ìran Yorùbá. La fi pe ẹ̀yin tí ẹ gbé iṣẹ́ yẹn lọ́wọ́ gangan gangan gangan. Ẹ̀yin bàbá wa eriwo yà, ẹ̀yin bàbá wa ọmọ ajíjáwé, ẹ̀yin bàbá wa ọmọ ajíwègbò, tẹ́ sọ wípé ìṣẹ̀ṣe làgbà, kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò tí wọ́n dorí Yorùbá kodò? Kí lẹ̀ ń wò tí ilẹ̀ Yorùbá ń ṣàìsàn? Kí lẹ̀ ń wò tó ń gbogbo dojúrú? Kí lẹ̀ ń wò tẹ́ ẹ̀ bá wa wojú Olódùmarè, kẹ́ bá wa pe Olódùmarè? Ó ní bí àwọn bàbá wa ṣe ń ṣe lọ́yẹ̀ ìjọ́un àná, tí nǹkan tí ò bá dára tó bá wọ̀lú, ó ní tán máa ń ṣe. Kí ló dé tẹ̀yìn tòde òní ò lè ṣe é? Ṣé ó dìgbà tí Fúlàní bá palẹ̀ wa mọ́? Ẹ́n? Ṣé ó dìgbà tí èròǹgbà Fúlàní bá ṣẹ lórí gbogbo wa? Ṣé ó dìgbà tá a bá di ẹrú Fúlàní pátápátápátá kẹ́ tó mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe sà? Ẹ̀yin bàbá wa àràbà àràbà, ẹ̀yin bàbá wa aláwo aláwo, tẹ́ gbé ìṣẹ̀ṣe tilẹ̀ Yorùbá dání gangan gangan, ẹ́n? Kí lẹ̀ ń wò? Ṣé àwọn olóṣèlú náà ló ti tún kó sí yín láàrin ni? Ṣé àwọn olóṣèlú ló ti kó sí yín láàrin? Ìyà tí ń jẹ Yorùbá tẹ́ fi ṣe bíi pé ẹ rí. Ṣé bẹ́ẹ̀ sọ pé ìṣẹ̀ṣe làgbà, pé ẹ̀yin lẹ gbàlejò mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ilẹ̀ tẹ́ gbàlejò lérí ó dẹ̀ ń bàjẹ́ lọ. Wọ́n wá ní Sunday Adéyẹmọ o, nǹkan báyìí ni o, nǹkan báyìí ni o. Ẹ̀ẹ́dẹ̀ bá wa gbọ́lé àdúrà kẹ́ pé Olódùmarè bẹ́ẹ̀ ṣe máa ń pè é pé ìran yìí ò gbẹ́dọ̀ ṣe lórí ọmọ Adéyẹmọ. Bó jẹ́ bọ́lẹ̀ fẹ́ rú ni ẹrú, bó jẹ́ ètùtù lẹ́fẹ́ ṣe ní ẹ ṣe tutù, pé aburú ò gbẹ́dọ̀ kọlu ọmọ Adéyẹmọ, àrùn karùn ò gbẹ́dọ̀ kọlu bàbá Akíntóyè àti àwọn bàbá wa bàbá wa, àwọn ìyá wa ìyá wa tó dúró nídúró pé ìran Yorùbá gbẹ́dọ̀ gba òmìnira, pé ìran Yorùbá èyí tá gbégbé ayé ẹrú ó tó gẹ́. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ gbogbo yín, torí ohun tó kẹ nìkan lénìí ó lè dọ̀la kó lè kẹlòmíì o. Oyè tó kára àwò ó ń bọ̀ wá kára ẹdẹ o. Àti ráwọn tá a sọ fún lánàá, Fúlàní ń pààyàn nílẹ̀ Yorùbá tó sọ pé ẹgbẹ́nu yín sọ̀hún, irọ́ lẹ́ ń pa, ẹ fẹ́ dógun ogun ẹlẹ́yàmẹ̀yà lẹ́ni. Ṣùgbọ́n nígbà tí Fúlàní mú bàbá wọn tó pa bí ẹni pẹran, wọ́n padà wá pé lóòótọ́ àwọn Fúlàní yẹn ti gba gbogbo ìlú wọn, wọ́n tiẹ̀ ti pa bàbá wọn, wọ́n ti pa àbúrò bàbá òun. Vice Chancellor kan lẹ́kìtì ń bíbá yìí, wọ́n ṣe kidnap ẹ̀ tán yanjú ẹ̀ láìpẹ́ yìí ni. Ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe, dìde. Orú tó ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ nígbà yí àwọn bàbá títí yín. Èrè ìdí tá a fi ń pè yín nìyẹn. Let us organize a prayer in Yoruba land. You can call it Yoruba Day, you can call it prayer day. We must save, we must have our own freedom. Ìgbèkùn ní Nàìjíríà jẹ́ fún ìran Yorùbá. Tí Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà, èyí tó burú ju eléyìí lọ yóò tó máa ṣẹlẹ̀ ní àdẹ̀fẹ́ kó ṣẹlẹ̀. La fi ń kéde pé ẹ dìde, ẹ bá wa wá ojú Olúwa. Okùn tí ènìyàn bá so, tí ènìyàn ò bá lè já, Ọlọ́run lè já. Okùn tí ènìyàn bá so, tí ènìyàn ò bá lè tú, adániwáyé lè tú. Òun ní kọ́kọ́rọ́ gbogbo àgbáyé ń bẹ lọ́wọ́ rẹ̀. Gbogbo lẹ̀kùn tí ènìyàn tì, Ọlọ́run a máa ṣílẹ̀kùn láì lo kọ́kọ́rọ́, torí òun ló dá ohun gbogbo.
Tó ní ìkáwọ́ ohun gbogbo lọ́dọ̀ òun la fi ń pè ní ọba ọ̀pábídà sọ́bídìrè. Ẹ má jáwọ́ Yorùbá níran. Our land need deliverance. Kì í ṣe woman being, kì í ṣe àwa tá a wà lórí ẹ̀. Tí ilẹ̀ wa bá gba òmìnira lẹ́ni, tó gba ìtúsílẹ̀ lẹ́ni, oh my God! Ẹ wo ẹ̀yìn mi, ẹ̀gẹ́ lẹ̀ ń wò yẹ ní orí àpáta. Gbogbo bíbẹ̀ pápátá àpáta ni. Tí Ọlọ́run bá lè mú kí ẹ̀gẹ́ máa dàgbà lórí àpáta, oore wo la fẹ́ kọ́lọ́run ó ṣe tí ò tí ì ṣe? Ìyá mi Eunice Adéyẹmí, yóò dára fún yín. Tí n bá ti rí ìyá yẹn tí mo tún gbórúkọ wọn, ó máa mú mi rántí ìyá mi, the same voice like my mother. Abiyamọ kó ọ̀rọ̀ ọmọ. Ẹ gbọ́ mi bí àbí ẹ̀ dáhùn? Ẹ ń gbọ́ mi bí àbí ẹ̀ dáhùn? Deliverance tí Yorùbá ní lọ́wọ́ tá a wà yìí ní ilẹ̀ wa, kí ilẹ̀ wa kó gba òmìnira, kí ilẹ̀ wa kó gba ìtúsílẹ̀. Tílẹ̀ wa bá gba ìtúsílẹ̀, àwa tá a wà lórí ilẹ̀ yẹn, à á lè dábìrà bó ṣe wù wá, à á lè dára bó ṣe wù wá. Èrè ìdí rèé tẹ́ fi máa bá wa organize prayer tí nǹkan kan ò gbọdọ̀ ṣe olóyè Ìgbòho, tí nǹkan kan ò gbọdọ̀ ṣe bàbá Akíntóyè in Yorùbá land. Fúlàní have authority than the Yorùbás. Gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà dé ilẹ̀ Ifẹ̀ dé Èkìtì, bíbá tó ti ń wa góòdù, tó ti ń wa kùsà, wọn bí ọmọ Yorùbá kan kó lóun fẹ́ lọ wa kùsà, ìjọba máa mú. But Fúlàní can do it tọ̀sán tòru. That is why we, ohun tó yẹ kí àwa fi ṣe ọrọ̀ ajé ká fi máa túlẹ̀ wa ṣe, wọ́n ń kó lọ lójú wa torí pé we are powerless. Ṣé òyìnbó yẹ correct? We are powerless. Ohun tó yẹ ká fi ṣe ọrọ̀ ajé káwa náà fi jẹ́ èèyàn ní tí mo fi ń sọ wípé ilẹ̀ wa gangan gangan ló nílò ìtúsílẹ̀ nìyẹn. So àwọn tọ́lọ́run ń lò láti pé kí ilẹ̀ wa kó gba ìtúsílẹ̀, ìrankíran ò gbẹdọ̀ ṣe lórí wọn. Yes, Ọlọ́run á máa pa ibi dà, sọ ibi dire. Ẹ má gbàgbé o, ìran jẹ́ ohun ìkọ̀kọ̀ tó pamọ́ tọ́lọ́run tú àṣírí ẹ̀ síta. Ìran jẹ́ ohun ìkọ̀kọ̀ tó pamọ́ tọ́lọ́run gbẹnu èèyàn kan tú àṣírí ẹ̀ síta. Àwọn bàbá wa yìí náà ló dẹ̀ tún sọ fún wa pé gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé aládùúrà òun lọ̀gá ríran, aládùúrà lọ̀gá ríran o. Ẹ já gbàdúrà. Ẹ̀yin bàbá wa pásítọ̀, ẹ bá wa organize àdúrà. Àwọn bàbá kan ti gbọ̀ wá láti ọjọ́ Monday, biribiribiri wọ́n wà nínú ẹbí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tilẹ̀ ọ̀làbámọ́ ni wọ́n á túká, oníkálukú àwa lọ ṣe final war ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Mo fi àkókò yìí lẹ́ẹ̀kan sí ké gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ tóbi tọ́lọ́run ti gbéga nínú iṣẹ́ ìránṣẹ́, organize a prayer for the Yorùbá race. Ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó ní ìsinmi, ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbàtúsílẹ̀. We need deliverance in our Yorùbá land. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọlọ́run á ṣe kíni, á ràn yín lọ́wọ́. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Yes, Bíbélì wípé a fún wa ní orúkọ kan, àbí bẹ́ẹ̀ kọ́? Orúkọ yẹn wá lò láti tú ilẹ̀ Yorùbá lẹ̀. Ẹ lò ó. Tí àwa bá ń sa ipá títí wa, ẹ máa fàdúrà máa fi bá wa báàkì. Tí ìran bá jáde, tí ó ìran tó bá tako ìgbédìde ìran Yorùbá, ẹ máa bá wa fi àdúrà yí padà, torí kò sí ní tí àdúrà ṣe tì. Yes, elétí gbóǹgbàrò yìí lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni ó kọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àánú a máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Kọ́lọ́run kó bojú wọlé, kó ṣàánú Yorùbá. We are the leaders, black leader all over the world.
The giant of black race all over the world. But it is a pity we are in bondage. Àárí ògo wa lò. Káàkiri gbogbo ìlú tó wà láyé pátá lẹ́tí máa rọ́mọ Yorùbá. Kí náà ṣe? Wọn lọ ń ṣàgbéjẹun bẹ̀. Àwa bẹ̀rẹ̀ sí í sin gbà káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní ò mọ nǹkan tó ń pè ní pé wọ́n ń sin gbà. Wọ́n bẹ̀rẹ̀ sí í sin gbà káàkiri. Orí àpèsè wa dorí tí ń pèsè èèyàn. Ah, abomination ni, abomination ni. Orí àpèsè ó wá dorí tó lọ ń pè sí èèyàn níta. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, àwọn tó nílẹ̀ gan òjèrè ilẹ̀, àjòjì ló wá ń kó èrè wọn lọ. Kí ló dé táwọn ọmọ Yorùbá fẹ́ ń kọrin Olúwa ní ilẹ̀ àjòjì? Ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin wòlíì wa, ó tó àkókò láti wojú Olúwa fún ìran Yorùbá. God bless you.